Ẹ̀yin èèyàn, bàbá Mohbad ti padà sọ̀rọ̀ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́. Àní ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́. Now, ìròyìn kan jáde tí Sahara Reporter gbé. Èyí tẹ́ ẹ bá ti rí, bóyá ẹ rí, mi ò mọ̀ bóyá ẹ tí ì rí. Bàbá Mohbad gangan, bàbá Alọ́ba, ó ti wá clear here o. Torí nínú ìròyìn yẹn, tẹ́ bá lọ kọ́kọ́ wo headline ìròyìn yẹn, wọ́n ní bàbá Mohbad ni ò jẹ́ kí Mohbad rí justice, bí ìgbà tó jẹ́ pé òun ni ò jẹ́ wípé kí result autopsy èyí tí wọ́n kà pé bàbá ló fà tó fi rí bẹ́ẹ̀. Bàbá ti jáde o, bàbá ti wá clear here. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ gbogbo àwọn àṣírí tuntun tuntun míì o. Bàbá Mohbad sọ̀rọ̀. Bó ló ṣe jẹ́ lórí live show tí Madam Jesse Buki ṣe, ibẹ̀ ni bàbá Mohbad ti ló ti níbi tọ́rọ̀ dé dúró yìí, àkókò ti tó káwọn ó sọ àwọn nǹkan kan fún gbogbo ayé kí gbogbo ayé gbọ́. Kí wá ní bàbá Mohbad sọ fún gbogbo ayé? Kí làwọn ọ̀rọ̀? Ẹ rí pé gbogbo aspect ọ̀rọ̀ ibi tọ́rọ̀ dé dúró ní bàbá Mohbad ló mẹ́nubà, pàápàá jùlọ lórí ìròyìn tí Sahara Reporter gbé. Bàbá ṣàlàyé lórí gbogbo ẹ̀, ṣùgbọ́n kí ló ń bẹ ń bẹ̀? Kí ni bàbá sọ? Ẹ̀yin èèyàn, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ó kan gbogbo àwọn abiyamọ tòótọ́ tí wọ́n ń pòǹgbẹ, tí wọ́n ń pariwo wípé à ikú tó pa Mohbad lọ́wọ́ nù, wípé bàbá sì dúró ká mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad. Sáà mọ́tẹ́ni tí ó kàn lọ́la lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní kàn ní, kò ní kàn mọ́ yín láṣẹ Èdùmàrè. Mo gbóṣùbà káre fún Madam Jesse Buki fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Gbogbo ẹ̀yà abiyamọ tẹ́ wá dúró lórí òtítọ́, tẹ́ ẹ sọ wípé a gbọ́dọ̀ mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, lágbára Ọlọ́run, ẹ̀yin àtọmọ yín àtẹbí yín ẹ̀ ní kan kú òjijì, èmi náà ò ní kan kú òjijì o. Àbú Ọlọ́run yóò mọ̀ dájú lórí gbogbo wa. Kí ni bàbá Mohbad sọ? Fọ́nrán yẹn gangan rèé. Ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn. Ẹ wò fọ́nrán bàbá Mohbad.
Ẹ káàárọ̀ sà. Yeah. Bàbá, mo wà lórí live chat sà. Mo wà lórí live chat. Now, nǹkan kan ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, bàbá Mohbad ló wà lórí line. Bàbá Mohbad ni. A ti sọ pé kẹ́ má máa lọ grant interview, ẹ má bínú sáì pé mo pè yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. But nǹkan kan ń rú gbogbo àwa ọmọ Nàìjíríà lójú. Number one, ti coroner inquest, a máa sọ yẹn later. But èyí tó rú wa lójú jù, a rí lórí péjì Sowore lẹ́nìí, blogger Wùnmí. A rí pé Wùnmí kọ síbẹ̀ pé ẹ̀yin lẹ jẹ́ kán rí justice. Wùnmí dẹ̀ kọ síbẹ̀ pé ẹ̀yin lẹ ní kán sáré lọ sí Mohbad. Bàbá, ẹ má bínú sà, màá fún yín ní gbogbo platform yìí, kò bá jẹ́ 2 hours bàbá, màá ra káàdì fún yín. Tẹ́ ẹ bá ní káàdì, ẹni kan lọ ra káàdì wá, ẹ ra káàdì 10,000, 20,000 bàbá, màá ṣe owó yẹn sí yín tá bá ti ṣe tán. Ẹ farabalẹ̀, má kánjú bàbá. Ṣé ẹ ń gbọ́ mi bàbá? Ẹ bá mi sọ̀rọ̀ yẹn bó ṣe jẹ́, bó ṣe pa Mohbad, kẹ́ máa ṣàlàyé. Ẹ má sòyìnbó bàbá, ẹ jọ̀ọ́ ẹ má sòyìnbó. Àwọn tó máa interpret fún wa, wọ́n á bá wa interpret. Ẹ wá sọ bó ṣe ṣẹlẹ̀, bí Wùnmí ṣe ń tọ́ka sí yín, bẹ́ẹ̀ ṣe lọ sí police station tí Dàróṣà, gbogbo ẹ̀yin kẹ́ bá wa sọ sà. Àwọn èèyàn ti sọ pé àwọn máa ra voucher fún kò bá jẹ́ 100,000 voucher bàbá, ẹ máa gbà á láàárọ̀ yìí. Ẹ bá wa ṣàlàyé. Gbogbo ọmọ Nàìjíríà ló ń wò yín báyìí sìn. Ẹ bá wa ṣàlàyé.
Ní
Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín bàbá, ẹ kí àwọn olólùfẹ́ yín sà.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà nílé lókè òkun ní gbogbo àgbáyé wípé wọn ò dá mi dá, torí mi ò ní parọ́ fún yín mà, ó ti ń rẹ̀ mí, ó ti ń rẹ̀ mí kọ́ sígbà tí mò ń gbọ́ gbogbo tó ń tẹnu ọmọ yìí jáde, mo wá rí wípé dalérú dalérú èèyàn ni ọmọ yìí. Mo wá fi àkókò yìí sọ fún gbogbo àgbáyé kí ẹnikẹ́ni má pe orúkọ ẹ̀ mọ́ orúkọ Alọ́ba mọ́, torí pé mo ti rí ẹni yìí, mo dẹ̀ ti rí ẹbí wọn. Àwọn Sáńbálátì ènìyàn ni wọ́n yà. Ní ìgbà tí ọmọ kú tí wọn ò pè mí, tó jẹ́ ìyá ọmọ yẹn ló pè mí, tó pè mí tí mo débẹ̀ ní aago 9 tó ti ẹ̀ ń bá àwọn ọmọ tó kú ní ọjọ́ yẹn, wọ́n ti ẹ̀ ń bá ọmọ ẹ̀. Tí Dàróṣà dẹ̀ bọ́ta tó dẹ̀ explain ara ẹ̀ pé bọ́n ṣe ṣe fẹ́ẹ̀ fún bàbá òun ló jẹ́ kó òun ẹ̀ ń bá òun. Mi ò dẹ̀ lè rí òkú ọmọ mi nílẹ̀. Ok, ká lọ sí police station. Wọ́n gbé lọ sí police station tí wọ́n ti rí àyè Tí wọ́n ti mọ̀ wípé ẹnu wọn tó lẹ̀ ń bẹ̀. Ṣebí mi ò mọ ibì kankan, wọn ò fún wa ní police report. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Adé mọ́ṣúárì, ṣebí àwọn ló pe ambulance, ṣebí àjọ dé mọ́ṣúárì ni. Adé mọ́ṣúárì, ẹni tó jẹ́ attendant bẹ́ẹ̀ sọ pé doctor report ńkọ́ and police report ńkọ́. Nǹkan méjì iná béèrè lọ́wọ́ mi, kò sí èyí tí mo lè tender. Ìyàwó ẹ̀ dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ ń gbọ́. Ah ah. So oní doctor report dání tí àbá tún lè keep ọmọ yẹn sí mọ́ṣúárì gẹ́gẹ́ bí bàbá sí ọmọ wọn ní ọjọ́ abáríbi ni bí ń wọlé, ṣé lè máa wò kó ọmọ mi lẹ̀? Ambulance tí a pè, mọ́ṣúárì la pè fún un. Òun ló jẹ́ kó yarí nígbà tó dé mọ́ṣúárì pé ibi tí ẹ pè fún òun rèé. Mo wá ń dògbà sọ́wọ́ Dàrúṣà. Wọ́n pe ambulance, wọ́n dẹ̀ pé bó ṣe máa arrange, bó ṣe máa ṣe burial. Èmi ti lọ síbi tí mò ń gbé ní òru. Now, àwọn ni wọ́n gbé òkú dé ní aago 12 sí aago 1. Mi ò sí ńbẹ̀, mi ò mọ̀ wọ́n, but àbúrò mi tó wà ńbẹ̀ wá ka gbogbo wọn fún mi nínú recent interview tí ó bá àbúrò mi sọ. Ó wá sọ pé ìbùkún ọmọ mi, Dàróṣà, àbúrò ìyá Mohbad bíi méjì ló wà pé tí wọ́n jọ gbé òkú yẹn dé. Now, ọmọ yìí, Cynthia yìí, ó wá sọ pé òun ò mọ ibi tí wọ́n ń gbòkú ọmọ lọ, ẹni tí a jọ gbé dé mọ́ṣúárì, ẹni tí ó pé fúnra ara wọn náà arrange gbogbo gbé òkú wá síbi tó ti máa sí. So irọ́ yẹn ó ti pẹ́ tó ti ń pa á. Òtítọ́ kẹ̀dẹ̀ rèé ló máa lékè irọ́. Ẹ jẹ́ kí irọ́ ẹ̀ lọ títí, ṣùgbọ́n omijé tí ọmọ yìí gbà lójú mi, torí pé ààyè ni ọmọ mi wà lọ́dọ̀ ẹ o. Tí n bá ní kí n pín ìpilẹ̀ṣẹ̀, mo wá rí i pé ọmọ yìí gangan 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 ní the root àwọn tó pa ọmọ mi. Mo sọ̀rọ̀ kan ní ìgbà kan, mo ní tí wọ́n bá ṣe DNA, mo ní màá tọ́ka sí ẹni tó pa ọmọ mi. Ẹ rò pé mò ń parọ́ ni? Mo mọ tí mò ń sọ. Ọmọ yìí jẹ́ni tó ń sọ̀rọ̀ fún mi. Ní ìgbà tí wọ́n ń dán ọmọ yìí kiri, àṣé àwọn tí Cynthia mọ̀ ló ń na ọkọ ẹ̀. Ǹjẹ́ tí ìgbọ́rọ̀ yìí lẹ́nu mi rí?
Ẹ tí sọ́rí o, bàbá.
Àti Sam Larry, àní Sam Larry ló lìdí àwọn oní ọba Ẹlẹ́gùṣì ló ní kí wọ́n gbẹ̀mí òun, kí wọ́n nà ń pa. Àṣé ìyàwó ẹ̀ mọ̀ yìí pé àwọn àlè òun ló wá nà òun.
Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on, sir. Tí òun Instagram ti tọ́, ẹ hold on, bàbá. Mo fẹ́ gbé Instagram wá padà because ibẹ̀ làwọn olórí burúkú pọ̀ sí jù tó ti ń sọ̀sọ̀kúsọ. Ẹ hold on, bàbá mi.
Okay.
Bàbá, ẹ hold on, sir.
No problem.
Ẹ sir. Ṣe tún gbọ́, ṣe gbọ́ nǹkan tí bàbá tún sọ? Àgbọ́ eléyìí rí o. Àwọn àlè. Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on. Ẹ hold on, sir. Ẹ má bínú, bàbá, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ẹ̀mí yá gùn. Mo mọ̀ ẹ́ pọ́ ti rẹ̀ yín. Ṣùgbọ́n àwa, bàbá, tẹ́ bá ti ń wò wá, àtọlọ́hun, àwa lè yan yín. Bàbá, àwa ni family yín. Ṣé ń gbọ́ mi, bàbá? Gbogbo wa ta dúró tì ní family yín. Ẹ má ké. Bàbá is crying. Bàbá, ẹ má ké. Ẹ má ké, bàbá, ẹ jọ̀ọ́. Ẹ má ké.
Gbogbo
Bàbá, ẹ má ké. Ẹ má jẹ́ kí n wà emotional, ẹ jọ̀ọ́ sà. Ẹ má ké. Bàbá, ẹ má ké.
Àwọn àlè ló pọ̀ ọmọ yìí.
Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on.
Cynthia ló pọ̀ ọmọ yìí.
Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on.
Okay.
Ah, bàbá fẹ́ sọ̀rọ̀. Mo ń bọ̀, bàbá. Ẹ má bínú sà. Bàbá, ẹ hold on sà, ṣẹ́ gbọ́? Because Instagram yẹn, wọ́n máa ń bú yín gan bẹ̀. Àwọn dẹ̀ mo fẹ́ kán gbọ́rọ̀ ìjù. Ẹ ní sùúrù, bàbá. Ó yá, bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So traces mi tí mo fi sọ pé tó bá ṣe DNA, máa sọ ẹni tó pọ̀ ọmọ mi rèé. Mo kàn fẹ́ sọ díẹ̀ nínú ẹ̀.
Okay.
Torí ọmọ yẹn ń sọ fún mi pé bí Sam Larry ṣe wá ń fìyà jẹun gbogbo ibi tó bá ti lọ kọrin. Àṣé àwọn àlè tí Cynthia mọ̀, òun ló pe ogun wọlé fún ọmọ mi. Ó sì ó ní bàbá ní òjẹ́ kán rí traces. Traces pé ó gbẹ̀mí ẹ̀, ó kí n bo ni ẹ̀jẹ̀ ti wáyé, ìwọ ló wà nílé, o ò lè sọ bí ẹ̀jẹ̀ ṣe jẹ́. O ò lè àgbọ̀n nǹkan kan lẹ́nu ẹ wípé nǹkan báyìí tó ṣekú pọkọ ẹ rèé. O ní kí n gbé lọ sẹ́kìkì tí ń lọ́rọ́. Irú èèyàn wo Òun mo fi pè ní Sámbálántì, wọ́n sì ń bẹ láyé. Ṣùgbọ́n mo sọ, mo dè pa láṣẹ, ẹnikẹ́ni, èèyàn kéèyàn, wọn ò gbọ́dọ̀ pe orúkọ ẹ̀ mọ́ orúkọ Alọ́ba mọ́. Wọn ò gbọ́dọ̀ pé wọ́n pè é ní Mrs. Alọ́ba. Ó ti dèwọ̀ látẹ̀yìn torí ọ̀rọ̀ tó sọ pé èmi ni ò jẹ́ kán rí traces. Ẹ gbọ́, ẹni tó ní doctor report dání tí yóò fi sílẹ̀ láti gbé òkú sí mọ́ṣúárì, tí wọ́n ti mọ tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n ti ṣètò, tí wọ́n lọ ju aṣọ síbi òkú, aṣọ tó ní kó fi bora, ètò tẹ́ ẹ̀ ṣe fúngbà tó wà láyé, ńgbà tó kú ló ní kó lọ fi aṣọ bora nínú òkú, tó ń ju àdó síbi tó mọ́ sùn sí.
Ọjọ́ àdó síbẹ̀.
Ọlọ́run kúkú kú àṣírí wọn ló mú kí ìmọ̀ wọn kó má jọ, tó fi lọ exhume ọmọ yẹn. Ní ìgbà tó ti exhume ọmọ yẹn ní àṣírí wọn ti bẹ̀ sí tú. Tí wọ́n bá pinnu láti ṣe àtúnṣe, ọ̀run ṣe tán láti gbà wọ́n, ṣùgbọ́n torí pé wọ́n dúró, àyà wọn yìbì láti tẹ̀síwájú nínú ìwà bí wọ́n sì gbọ́n fẹ́fẹ́. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run Orímọládé, á tú àṣírí wọn délẹ̀.
Àbí Jésù.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní òun, tó bá jẹ́ pé ẹ̀yin ẹbí ìyá kàkà bẹ́ẹ̀ ò lè pè é sí kọ̀rọ̀, wọ́n sọ fún pé ètò ojú òótọ́ ọ̀rọ̀ rèé. Ẹ ní doctor report, ẹ múlẹ̀ kán lè tọ́jú òkú yìí. Ẹ wá gbé òkú lọ ní they have take my nigger, they have take my nigger. Ọkọ tó bímọ fún ló pè ní nigger. Àṣà àwọn àlè ló ń na ọkọ kiri. Pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jì sí kòtò. Ọmọ yìí ò fura pé àwọn àlè ló ń nà òun. Èèyàn ló dẹ̀ burú jù. Wọ́n ní tí obìnrin bá ti ń ṣàgbèrè, bí ò pọkọ yóò para ẹ̀. Ó wá pa ọmọ mi báyìí nínú ìwàsí àti ìṣesí ẹ̀. Traces tẹ̀mí rí ní gbogbo tí ọmọ yìí sọ fún mi, ó ní daddy wọ́n máa ń nà ń kiri. Mo wá pèdè yẹn fún ìjọ ẹ̀mí pé téèyàn ò bá nílé tí ò tún níta, mo ní kò ṣe ohun tó dáa. Ó ní kí ni ìtumọ̀ ẹ̀ bàbá náà? Ó ò níta, ó yẹ kó o nílé. Padà sí Ìkòròdú tí wọ́n ń kì ẹ́ mọ́. Ká gbéra ká lọ rí ọba tó wà ní Ìkòròdú. Ṣé bọ́ọ̀lù ló wà ní Lẹ́kì? Jẹ́ ká lọ́ba Ìkòròdú, bóyá kó lè pọ̀ ọba Lẹ́kì. Ìjọ tó yẹ kó wá, ọmọ yóò tún jẹ́ kí ọmọ mi gbọ́rọ̀ sí mi lẹ́nu. Wọ́n wá pín ráìsì mi. Èrò tó ya délé mi ó lé ní mílíọ̀nù. Bọ́ọ̀lù àṣẹ fẹ́ lọ rí ọba kò ṣeé ṣe. So ó mọ bó ṣe manipulate ayé ọmọ yìí tí òjò gbọ́rọ̀ sí mi lẹ́nu, ó di etí ẹ̀. Ó mú kí àlè máa wọlé, òun ló ṣílẹ̀kùn fún ọ̀tá láti pa mí lọ́mọ. Tó bá ṣe DNA, gbogbo àṣírí máa tú. Àwọn sọ̀rọ̀ pa DNA, wọ́n ní kì í ṣe ohun tí wọ́n rán àwọn kan nìyẹn, bí kò ṣe pé is the one of the motive tó pa ọmọ yìí. Àlè ń wọlé ní àkókò tó wù, àlè ń pe ìyàwó ní àkókò tó wù. Ọmọ yìí sọ tú ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ọ̀rẹ́ Mohbad, ó ń sọ pé ẹ̀ẹ̀kan ló ń súnmọ́. Ẹ̀yin náà wò ó, ẹ̀wọ̀n orúgbé ayé tí ọmọ mi gbé. Kí ọkùnrin wà nílé kó sọ pé ẹ̀ẹ̀kan ló ń súnmọ́ ìyàwó òun tó fi lóyún. Ah! Ó ti lọ gbóyún àlè wálé láti pa ọmọ mi. Wọ́n ní wọn ò jẹ́ kán rí ojútùú. Ok, wọ́n ní CCTV camera wọn àánú ilé, wọ́n ti destroy ẹ̀. Kí àwọn èèyàn tó bẹ́ẹ̀ kì í ṣe ẹ̀jẹ̀ tá a bá ń lé kọ́ kò ní túmọ̀, gbogbo wọn parapọ̀. Àwọn Sanbalati tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn, wọ́n gbìmọ̀ pọ̀, wọn ò rí ọ̀rọ̀ sọ. Kí ló pa ọkọ ẹ? Ò rí ọ̀rọ̀ kankan sọ. Ó ní bàbá mi ò jẹ́ kán detect. Ṣé mò ń bá wọn gbé ni? Ṣé mo wà ń bẹ̀ ni? Nígbà tí wọ́n gbé lọ sí hospital, tí wọ́n direct wọn sí mortuary, kí ló dé tó fi dá òkú padà sílé? Ah! Ó ní pé àwọn iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe, lọ́ọ̀yà náà tún wà pẹ̀lú wọn. Irú lọ́ọ̀yà wo rèé, Ọlọ́run mi? Ṣé lọ́ọ̀yà ló yẹ kí n bá níbi tí ọmọ kú sí? Kí ni iṣẹ́ lọ́ọ̀yà ń bẹ̀? Wọ́n wá ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n wá ń pè mí sí gbangba. Ah, àdàbí àbí wọn o, ah, àdàbí àbèrè, àdàbí àbí wọn, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tànfin rojọ́ mi ká. Wọ́n ní mo béèrè fún placenta ọmọ, ṣé bí bàbá ọmọ ló lọ́mọ, ṣé bọ́ lọ́mọ ló ní gbàjà. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tànfin rojọ́ mi ká. Ṣé bí bàbá pè síta ọmọ adójútì ni bàbá ẹ̀ náà ní ikùn lè yọjú táni ya wèrè lẹ́kọ̀ọ́.
Ebe mi mo yọjú pé ọmọ mi rèé, kí bàbá yìí yọjú kó sọ pé ọmọ òun ni Cynthia. Dàrúdàpọ̀ kọ́ má pè é ní orúkọ Alọ́ba mọ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí ohun tí ẹbí wọn ṣe sínú ẹbí mi, ohun tí mi ò lè gbàgbé láyé ni. Àlè wọlé, ó pa mí lọ́mọ. Àlè wa ń na ọkọ, ìyàwó dẹ̀ mọ̀. Ah! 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 Ọmọ ikú wá tẹ ọkà mi nílùú mọ́lẹ̀ o. Mo ṣetán láti gèjẹ o. Torí wípé níbi tí ọ̀rọ̀ dé yìí láti sọ pé ṣé mi mo pe ambulance? Ó náà wọn ò mọ ibi tí wọ́n gbé ọkọ̀ ń lọ. Ẹgbẹ́ arúmọjẹ, wọn ò mọ ibi tí wọ́n gbé ọkọ̀ ẹ lọ. Wọ́n báwo ló ti wá mọ̀ yìí pé òun mú aṣọ òkú dání tó fẹ́ fi sí òkú.
Àbí?
Ìran yín náà ló ń pòkún pópó. Ókè, nígbà tó lọ ju aṣọ, ó ò mọ̀ yìí pé ó máa padà ìzúmù ẹ. Ibi tí àṣírí ẹ ti tú nìyẹn. Tó máa wọ́n tí Ọlọ́run yóò ṣe. Ọlọ́run wà lójúṣẹ́ o. Ọlọ́run Orímọládé ń wò mí o. Àbí tí bá purọ́ mọ́ ẹnikẹ́ni nínú wọn. Ṣùgbọ́n traces mo rí àwọn àlè Cynthia ló pa ọkọ o. Láì tí ì ṣe DNA tó ní sáfún traces ti wà. Ipé àwọn àlè ọjọ́ sí tí ò jẹ́ kọ́mọ yìí sùn, tí ò jẹ́ kó rí ṣòṣe tó ń lé kiri, àwọn ló padà wá pa ọmọ. Bí èmi sọ jù yẹn lọ, ṣùgbọ́n ẹnikẹ́ni láti èmi lọ, ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pe orúkọ Alọ́ba mọ́ Cynthia. Kọ́ béèrè orúkọ bàbá ẹ̀, Ọ̀nàbànjọ, kọ́ pè mọ́. Ó di àṣẹ látẹ̀mí o, kò gbọ́dọ̀ jórúkọ Alọ́ba mọ́.
Bàbá, ó tún wá sọ statement kan nínú update tó ṣe fún Sahara. Bàbá, ṣe ń gbọ́ mi sà? Bàbá, ó kọ statement kan sínú nǹkan tó kọ fún Sahara.
Mo gbọ́dọ̀ yín tán.
Ah, TikTok tún ti lọ. Ó sọ statement kan sínú nǹkan tó kọ sí tó sọ fún Sahara sà.
Tó sọ mẹ́. Yà.
Mo ń bọ̀ sà, ẹ hold on sà. Torí TikTok ti lọ. Àwọn tó dẹ̀ support yín náà wà ń bẹ̀. Ó sọ nǹkan kan fún Sahara sà. Ó sọ pé ẹ ti sọ yẹn náà, ó lẹ́yìn lè jẹ́ kọ́rójú tu ikú Mohbad. Ó wá sọ statement pé ìgbà tó jẹ́ pé ẹ̀yin lẹni kan lọ sáré sí number one, ipe wọ́n tún sí tán, ipe tún pàṣẹ fún wọn kán gbé òkúta lé, kán gbé òkúta lé. Bàbá ṣe wà bẹ́ẹ̀ gbà tán sí. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn. Ọmọ yẹn ah.
Èmi ò lè witness òkú ọmọ mi, mi ò sí níbẹ̀. Mi ò sí níbi tí wọ́n gbé sí. Nínú ọ̀rọ̀, màá pe voice note kan, màá play ẹ̀, màá send ẹ̀ sí mà. Nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad bá àbúrò mi sọ, àbúrò mi jẹ́ ká mọ̀ wípé ìbùkún àkọ́bí mi, àdúrà Dàróṣà Gbóyèga tó jẹ́ àbúrò ìyá Mohbad lọ gbé òkú Mohbad wá síbi tí wọ́n sin sí. Kò ń ṣe tí mo lè witness gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi. So àwọn wọ́n wà ń bẹ̀.
Bàbá, ta ló wá pàṣẹ pé kán rẹ bọ́n ṣe rẹ yẹn, tó sọ pé tún gbé òkúta lé lórí bíi pé wọ́n mọ̀ pé Mohbad ò tí ì kú, tó ń fẹ́ jẹ́ kó dìde kó jí? So ṣé Darosha la máa sọ pé ó gbé òkúta? Because Wùnmí accuse yín pé ẹ̀yin lẹ pàṣẹ pé kán gbé òkúta lé lórí, pé kán rẹ́ òkú Mohbad. Wùnmí sọ bẹ́ẹ̀.
Níbẹ̀ rárá. Tó bá dẹ̀ níbi tó ti rí àwòrán. So kò sí traces pé mo wà ń bẹ̀. Ṣùgbọ́n ní àdúgbò yẹn ni mo wà. Mi ò lè fojú kan pósí yẹn títí wọ́n fi sí gbogbo pé mo ṣẹ̀ wọ́n á rí sí, mò ń rí lónú fíìmù ni. So bó ṣe jẹ́ nìyẹn.
So bàbá, ẹ̀yin kọ́ lẹ sọ pé kọ́ lọ ra pósí. Ṣàmì pé Darosha sọ ní police station? Ṣe lè bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ní police station ìgbà tẹ petition Darosha sà?
Ṣe rí Dàróṣà, ẹ̀yin náà ti rí nínú ìsọ̀rọ̀ sí ẹ̀. Òun ló sọ pé òun kọ́ bọ́n ṣe ń kọ́ environment nígbà tí bàbá òun kú. Tó ti kọ́ síta tí gbogbo ayé ti rí. Now, wọ́n wá yí narrative yẹn sí orí àdúrà. Ìyẹn mo fi sọ pé ẹnikẹ́ni tó bá ṣí mọ́ tó embalm tí ò tí ì dọjọ́ kejì tó embalm ọmọ yẹn kó fojú balẹ̀ ẹjọ́. So ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ because bí mo ṣe wà yìí, inú yẹn ó ń bí mi sí gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ láti lọ́wọ́ inú ikú ọmọ mi.
Tí wọ́n lè pa. Kí ló lè mú environment ní ọjọ́ yẹn? How many hours tí mo ti bá àfà? Ta ló fárun orí ẹ̀? Ṣé mo wà ń bẹ̀ ni? Wọ́n ṣètò ẹ̀, wọ́n perfect ẹ̀, wọ́n mú aṣọ tó máa tó kù sórí òkú, wọ́n mú wá. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí, tó ní agbára, Olúwa tó le, tó ní agbára, ó dẹ̀ mú kí wọ́n exhume òkú yẹn. Aṣọ àṣírí yẹn ti tú. Bẹ́ẹ̀ ni àṣírí gbogbo ẹbí wọn bó ṣe máa tú, àdàbí tó bá yẹ kó purọ́ mọ́ wọn. Mọ́mì, Tẹ́lá ní ìbéèrè mi.
Bàbá. Bàbá, so ṣẹlẹ̀ tọ̀nà náà, nǹkan tó ṣẹlẹ̀ ní police station jọ yẹn fún wa. Wọ́n ní Darosha sọ pé ẹ̀yin lẹ ní kán lọ sí, sorry, not kán lọ sí. Ẹ ti sọ reason tó fi lọ.
Ṣe rí Darosha, ó lè dé bẹ́ẹ̀ kó máa parọ́, ṣùgbọ́n òtítọ́ máa lékè irọ́.
Bẹ́ẹ̀ni.
Náà mi ò mọ bó ti pe ambulance, òun ló pe ambulance. Owó tí wọ́n kó wá, ọwọ́ ẹ̀ ló wà. Ṣèbí representative kìíní ló wá tí mo dẹ̀ sọ pé kìkan kó sí lọ́wọ́. Òun ló sanwó fún ambulance, òun ló pay ẹ̀ up. Ó tún ṣe yẹn tán, òun ló arrange. Ṣebí gbogbo receipt ẹ̀ máa wà lọ́wọ́ ẹ̀? Ṣebí ká ní pé ni mo tẹ́wọ́ gbowó yẹn sìn, èmi ni màá sọ pé mo ṣe transfer. Òru yẹn mo ti kúrò ńbẹ̀. Òun ló ṣètò, òun ni bàbá àsìkò tó ṣètò, òun ni mo fi lé lọ́wọ́ nígbà tí wọ́n ti gbà á ní mọ́ṣúárì. Ta ni mo tún mọ̀? Òun ni PA, ó tún jẹ́ ẹ̀gbọ́n sí i. Nígbà tí èmi rí, ọkàn mi balẹ̀ pé wẹ́ á lè ṣe ojúṣe. So nígbà tó máa kó sí kékeré, ṣé mo wà níbẹ̀ ni? Nígbà tó máa tánu orí ẹ̀, a kì í ṣe mùsùlùmí. Wọ́n ní mi ò tí ì fojú mi rí o, ṣùgbọ́n wọ́n ní wọ́n fá irun orí ẹ̀ ní. Mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Kí ni mo mọ̀ tán fi ṣe? Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí ló mú kó àìsùn ọmọ yẹn o, torí wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n fẹ́ ṣe perfection. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, ní ìgbà tó sọ pé tán, Ọlọ́run ló sọ pé ó kù fún wọn, ló sọ pé àṣírí yẹn máa tú. Èmi ò mọ̀ gẹ́gẹ́ bí ọmọ yẹn ṣe ṣe sí gbogbo àwọn ènìyàn, sí gbogbo ẹbí, kí wọ́n lè gbìmọ̀ pọ̀ pé kán dẹ̀ bo àṣírí ohun tó pa ọmọ yìí. Tracy sẹ́mi rí ni mo sọ fún yín yẹn. Ọ̀rẹ́ ẹ̀ sọ wípé ó sọ pé ẹ̀ẹ̀kan tí mo bá ẹ sùn, ó wá ló gbóyún dé pé ọmọ yìí ò ń ṣe ọmọ òun. Àwọn kan wá sọ pé ẹ ṣe kọkàn reject ẹ, kò reject ẹ ló sọ orú èdè yẹn. Ah.
Bàbá.
Kí ló pa ọkùnrin jù yẹn lọ?
Bàbá, ṣe lè bá wa Bàbá, ìgbà tẹ́ lọ bá àwọn ọlọ́pàá ní police station tẹ́ lọ yẹn, ṣe lè sọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ fún ìgbà tẹ́ lọ bá wọn lálẹ́ ẹjọ́ yẹn pé Mohbad ti kú?
Hello, ma.
Ẹjọ́ sà, ṣe lè bá wa tàn mọ́lẹ̀ sí? Because àwọn ọlọ́pàá náà, àmọ́ stand wọn. Kí ló ṣẹlẹ̀ ìgbà tẹ́ lọ bá wọn pé Mohbad ti kú? Ṣe gbé òkú yẹn lọ síbẹ̀ ni?
Ní alẹ́ ọjọ́ yẹn, ní ìgbà tá a dé police station, nígbà tá a dé police station, mo ní I need the police report now. Wọ́n ti ṣe, wọ́n ti kọ report, wọ́n ti ṣe everything, mo ti sign. Wọ́n kàn fún mi ní ìwé yẹn ní another police wa from knowing unknown office. Ó dẹ̀ wá bá mi pé, "Daddy, we cannot grant that police report." Ó ní, "Why?" Ah, ó ní, "When this event happen, where did you report? Where is the nearby police station you report to?" And I now said, "I'm a newcomer in Ireland here. I don't know where to. And when I met them with the coffee, and I mean, when I met them with this body, I have to come and report before leaving here." And ọwọ́ tó ń gbé, torí pé mi ò ti report yẹn, tó pé mi ò report ńgbà tó kú yẹn, pé wọn ò lè fún mi ní police report. Wọ́n dẹ̀ waste like 3 hours kó tó di pé a gba mortuary Ìkòròdú lọ. Àtúndé mortuary láì mọ̀ pé ìyàwó ó ní doctor report lọ́wọ́ tàbí sọ pé kó máa gbé lọ sí mortuary tẹ́lẹ̀. Ó wà lọ́wọ́ ìyàwó, ìyàwó wà ń bẹ̀, ọmọ ẹ̀ wà ń bẹ̀, àǹtí ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀ tó jẹ́ ọkùnrin nínú káà tí wọ́n wà. Ó dẹ̀ ń wò mí báyìí. Wọ́n reject òkú yẹn láti gbà sí mortuary. Ó dẹ̀ ní doctor report. So tó yẹ parí doctor report tí wọ́n ti direct wọn láti tọ́ hospital pé kán máa lọ, kán gbé lọ sí mortuary, wọ́n máa gbà á torí pé doctor ti sign sí but ó wà lọ́wọ́ ẹ̀, ó keep ẹ̀, ó fẹ́ kó pé ẹ̀yà náà ni òun yóò jẹ́ kó drop ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kí wàá wò ọmọ kékeré? Wọ́n ní ọjọ́ abáríbi níbí wọlé kí n máa wò ó lẹ̀.
Bàbá.
Irú ènìyàn tó jẹ́ máa.
Ìgbà tí Mohbad kọ petition tó kọ, ẹ mọ petition tó kọ kó tó kú yẹn, ẹ bá wa yànnà yọ ẹ kẹdẹ bá wa pé àwọn kẹsàn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn.
Ẹni petition tó tọ́mọ yìí kọ, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ orúkọ síbẹ̀.
Ibẹ̀ láti rí Sam Larry tó sọ pé òun wá láti ẹbí Ẹlẹ́gùṣì. Ó wá sọ pé ọba Ẹlẹ́gùṣì rán wọn iṣẹ́. Ó ní wọ́n sọ pé kán gbẹ̀mí òun. Ó kọ síbẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí ìyàwó ti jẹ́ agbódegbà, á ti sọ fún ọ pé ọkọ òun fẹ́ gbé ìgbésẹ̀ báyìí o, gbogbo ìgbésẹ̀ tọmọ yẹn ń gbé, ó kàn ń bọ́ sí òtúbá ń tẹ́ni. Ṣé mo pé gbà tí Cynthia dé corona, ṣé mo kò dárúkọ Sam Larry rárá?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé pé Naira Marley pariwo?
Naira Marley nìkan ló ń dárúkọ.
Tó bá kò ti mọ̀ pé àwọn àgbò ló máa kọ òun ní.
Ó ti mọ̀ pé kí ni sà? Kí lẹ sọ? Ẹ tún sọ.
Ó ti mọ̀ pé àwọn àlè, àwọn àlè, àwọn àlè, kí ló lè mú kí láìṣẹ̀ láìrò tó lè mú kó máa ná ọmọ kiri? Àwọn rí traces, à ń rí traces, a ní kó ṣe DNA, ó sá sọ̀tún, ó ní bàbá bàbá ò tí ì gba kinní kan, ò gba court order, court order dé, òtún tẹ́wọ́ gbà alẹ̀ mọ́ géètì, kò tó ráyè ṣe.
Bàbá, wọn nígbà tẹ́ dé police station, wọ́n lọ sọ pé wọ́n ní lọ́ọ̀yà sọ pé kò ní ṣe. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, lọ́ọ̀yà ẹ̀ sọ bẹ́ẹ̀, mi ò ń parọ́. Ọlọ́yà ẹ̀ sọ pé mo ní DNA is the one of the motive that kill my son and he must to do it. Lọ́ọ̀yà sọ pé no, she will not, and the president of police. Nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ sọ nìyẹn. But èmi mọ̀ pé wọn ò lè rán lọ́ọ̀yà, wọn ò lè rán níṣẹ́ kó wá jẹ́rú iṣẹ́ yẹn fún mi. Ó ṣe mistake ni, ẹ jẹ́ kí n gbà pé ó ṣe mistake. Ẹ ṣe mà.
Bàbá,
Thank you.
Bàbá, nípa nǹkan tó sọ ní kóòtù lánàá, àwọn èèyàn rò bíi pé justice for Mohbad ti tán nìyẹn.
Yes, ma'am.
Ṣe lè bá wa fún wọn l'assurance? Because èmi ti
Ẹ wo, ẹ jẹ́ ká sọ pé part one ló lọ, part two la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ẹ ló mà. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ because a máa ṣe personal pathology and the autopsy, gbogbo ẹ̀ la máa ṣe.
À ń gbọ́ yín.
Ẹ̀yin mọ̀ pé ó ti lọ́wọ́ kánú. Mo pe ọ̀rẹ́ mi kan tó jẹ́ dókítà mà. Ẹ̀gbọ́n kan tó sọ fún mi, ó ní bí òkú kú fún ọdún kan, ó ní bọ́n rí egungun ẹ̀, ó ní wọ́n sọ ikú tó pa. Ọ̀rẹ́ mi ló sọ yẹn fún mi o, sí dókítà now. Ẹ má worry, ìjà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Inú ilé ni Mohbad kú sí. A gbọ́dọ̀ mọ ikú tó pa. CCTV camera tó wà ń bẹ̀, a gbọ́dọ̀ wá jáde. Ilé kejì wà ń bẹ̀, bó jẹ́ voice lásán, ó gbọ́dọ̀ carry it out. Street wà ń bẹ̀, tó bá yẹ pé àwọn ọlọ́pàá wá ṣiṣẹ́ tó yẹ kán ṣe, street wà ń bẹ̀, wọ́n á mọ̀ ìgbà tí wọ́n gbé jáde. Wọ́n gbé òkú jáde, wọ́n gbé òkú dé hospital, wọ́n sọ pé brought in dead. Now wọ́n tún gbé lọ sí hospital kejì, dead náà ni wọ́n pè é. Ó kè máa gbé lọ sí mọ́ṣúárì, wọ́n gbé padà sílé. Ọ̀rọ̀ mi ò làwọn fẹ́ sọ. Wọ́n wá dẹ̀ ń yí, wọ́n dẹ̀ ń yí. Ṣé àwọn tó witness ẹ̀, ṣé lọ́ọ̀yà ò lè bọ́ síta pé irọ́ ni bàbá yìí pa? Kó tiẹ̀ bọ́ síta pé mi ò bá wọn bẹ̀, àbí kóun náà wá sọ pé òun ò bá environment ń bẹ̀, àbí àwọn tí wọ́n wá gbé tó jẹ́ pé bíi ambulance yẹn, ṣé wọn ò bá ní environment? Mi ò ń ṣe àfà, mi ò ṣe bóyá mo against àwọn àfà o, ṣùgbọ́n kò yẹ kí aláàfáà ṣáájú mi débi tí ọmọ ti kú. Kò dẹ̀ yẹ kí aláàfáà kan wá fá orí fọ́mọ àti fá orí fọ́mọ ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Kí ni mo mọ̀ tán fi ṣe? Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí wọn ló mú kí ìmọ̀ wọn kó má jọ tán. Ẹ̀zùm yẹn, òun gọ́gọ́gọ́gọ́gọ́ lọ́lọ́run fẹ́ fi tú àṣírí. Bó ṣe jẹ́ nìyẹn mọ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ kan sà. Wọ́n ní níjọ́ ìgbà tẹ́ lọ fún engagement, ṣé engagement lẹ bá wọn nọ́mbà yín sọ ni àbí introduction? Wọ́n dẹ̀ sọ pé wọ́n kó aṣọ sílé yín lọ́wọ́ jẹ́. Ẹ bá wa ṣàlàyé yẹn sà.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn. Nígbà tí wọ́n sọ pé a fẹ́ ṣe introduction, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, introduction ló máa ṣáájú. Èmi dẹ̀ ti pinnu pókè màá ti ẹ̀rẹ́ ní fẹjọ́ sùn. Èmi rò pé bàbá ẹ̀ complete ni. Ohun tí wọ́n lò fún Mohbad, wọ́n lò fún bàbá Wùmí. Sorry to say that. Mo dé ojú agbo, bí mo ṣe ń débẹ̀, kí n tó débẹ̀ ni mo ti ń gbọ́ pé wọ́n fẹ́ ṣe sí engagement. Wọ́n bá gbé gbádá fún mi, mo bá wa gbádá.
Ẹ dúró bàbá, bàbá ẹ dúró, bàbá ẹ dúró. Àwọn èèyàn sọ statement kan, wọ́n ní ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ like Wùnmí, ipe kí ló dé tẹ́ ṣe lọ tọrọ ẹ̀.
Ẹ ṣe rí introduction mọ̀ mí kí n mọ orí èèyàn tó jẹ́. Wọ́n ní ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Tí Wùmí bá ní bàbá tó dáa, ó yẹ kó àdírẹ́sì àwọn èèyàn pé ọmọ mi ṣe nǹkan báyìí. Ẹ wá gbọ́, ilẹ̀ Yorùbá la wà yìí.
Ọmọ mi lórí ló mú wálé. Tèmi kọ́ ni mo fẹ́ bá gbé. Mo fẹ́ lọ mọ àwọn òbí ẹ̀ tí mo rò pé wọ́n ti léere jáde. Mo lọ sí Ẹ̀pẹ́, introduction mo bá lọ. Adẹ̀dẹ́bẹ̀ wọ́n dẹ̀ mú bàbá wá, wọ́n ti ẹ̀wọ́ṣọ sí lọ́rùn jọ yẹn ni. Ó ti mọ̀ pé ọwọ́ kan wà lára bàbá yìí. Àbórí ẹ̀ pé àbórí ẹ̀ ò pé. Kò sórí ẹ̀ bá pé ni. Àá, wọ́n ní ẹgbàá 2 acre lọ́wọ́ ọmọ mi. Mo fi allegation yẹn kan ẹbí yín, ọdẹ drop mi. Wọ́n á rí i pé ohun tí wọ́n lò fún Mohbad wọ́n lò fún bàbá. Òwúrú ìyá ń gbọ̀n lọ́mọ ń ran. Ṣé mo pé ìyá yẹn náà ti fi ṣe ra ẹ̀?
Àmọ́
Orí bàbá yẹn gan ò pé. Orí ẹ̀ bá pé ni ọkọ ọmọ ẹ tí wọ́n lọ ń yáwó lọ́wọ́ ọmọ mi. Hello?
Bàbá, mo wà ń bí. So bàbá, ìgbà tẹ́ dé introduction, ẹ máa sọ lọ.
Now, nígbà mo dé introduction, wọ́n lọ mú bàbá yẹn wá bí ẹni tí ara ẹ̀ ò yá, wọ́n wọṣọ sí lọ́rùn. Ikú ẹ̀ bí ikú omi ẹran báyìí ni wọ́n gbé débẹ̀, wọ́n gbé dúró, àjọ dúró, mo wá wò pé kí ara bàbá yìí ya àbágbà àìṣèjì nọ́mbà. Ẹ jọ̀ọ́ o, bọ́bẹ̀ báyìí ni mò ń pass through o, nǹkan báyìí ni mò ń pass through o. Ẹ ọ́nà òun ti ẹ̀ gbọ́, òǹgbà tó ń gbọ́, àṣé bàbá yẹn ló bá wọn ralẹ̀, wọ́n ti fún ní ṣí àti ẹ̀. Now, kí lè wá jáde, wọ́n gé ilẹ̀ yẹn mọ́lẹ̀ 2 acre ní Ẹ̀pẹ́. Bí Ọlọ́run ti fẹ́, máa gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn.
Àmì Jésù.
Máa gbà wọn, bẹ́ẹ̀ ni ọ̀run dẹ̀ máa gbà lọ́wọ́ wọn. Àdàbí tọ́mọ mi ò bá ralẹ̀ lọ́wọ́ wọn ni o. Àdàbí tí ò bá ralẹ̀ lọ́wọ́ wọn, tí mo dẹ̀ pọ́ ọmọ mi ò jẹ́ parọ́ fún mi. Gbogbo ohun tó ní, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀ múra wọn lọ́wọ́. So ó wá ń sọ pé èmi tí mi ò mọ nǹkan kan nípa bí ọmọ yẹn ṣe kú, èmi tí mò ń wò wípé ọmọ tí ó sinmi, wọ́n ní ilẹ̀ tó rà ó gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ tí ẹ̀gbọ́n ẹ̀ sọ pé ilẹ̀ yẹn ó gbà lójú ayé ẹ̀. Ohun tí ọmọ bá ṣe fún bàbá, ọmọ ló padà ní.
Bẹ́ẹ̀ ni.
Ní ìgbà tí mo gbọ́ ikú ọmọ, ilẹ̀ mi òun ló ní ni mo fi darí ẹ̀ síbẹ̀. Àwa ń lọ, ọmọ ń bọ̀ ni. Kí ọmọ tí mo gbà yí pé òun yóò gbẹ̀yìn mi, tó jẹ́ ayọ̀ mi, ìkejì mi, Ọládìméjì mi, ọwọ́ apá aṣáájú mi, wọn ni ó gba nìyẹn lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́, ta ni ò ní kú láyé? Ọmọ tó yẹ kó jogún mi. Ah! Ọlọ́run. Àwọn ẹbí dẹ̀ dúró, àwọn òbí ẹ̀ dẹ̀ dúró, wọ́n dẹ̀ wà nínú ayé yìí, wọn ò sọ fún pé ibi tó ń lọ yìí.
Èmi kọ́ fóònù yẹn lọ on hold. I don't know what happened. Bí a bàbá ń báyọ̀ sọ̀rọ̀ lọ́wọ́, àbí? Fóònù yẹn wà on hold, ẹ má bínú. Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Òun ló mú Sam Larry sọ pé all stations settled, case closed, wọ́n ti gbé sí òkú òkì ń bá láàyè rojọ́. Àdàbí àdá. Bàbá, bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Hello?
Bàbá, mò ń gbọ́ yín.
Mo ní kọ̀ọ̀kan tí mo gbọ́dọ̀ sáré lọ attend sí. Ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ jẹ́ kí n sáré béèrè last kíní lọ́wọ́ yín, mo dẹ̀ fẹ́ béèrè. So ẹjọ́ ìwà ń court àbí? No retreat, no surrender, àbí bàbá?
Àwọn ẹjọ́ ṣẹ̀ wà ń kóòtù, ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Because irú ọ̀rọ̀ tí ọmọ yìí sọ yìí, ó fẹ́ da ẹjọ́ yẹn rú ni. So gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn kò sí ètò ìjọmọ́ lọ́bẹ̀. Ṣe pé bẹ́ẹ̀ náà nìyá Mohbad ti jáde? Ká nígbà tí fi ọmọ yẹn, bí ìyá Mohbad bá sọ pé èmi kọ́ mo bí ọmọ nìyẹn. Èyí náà tẹ̀ sí mọ̀ ní tí mo ti rìn.
Ẹ ti rí, èmi tẹ̀ ti tú àṣírí. Mo sọ pé ẹ ti ṣe DNA pẹ̀lú Mohbad, ẹ̀yin lẹ́bí. Mo ti tú àṣírí.
Ẹ fi gbogbo wọn lẹ̀. Òun ṣe DNA ń sìn, òun sá káàkiri, òun sá káàkiri. Ìyá Mohbad náà tó ti fọ́ọ̀kùn, wọ́n ti fọ́ọ̀kùn gbé mu tí ò mọ ibi tó ń lọ. Wọ́n fọwọ́ àbú ṣàbú lálejò, àbú ó tún dunnú. Owó àbú wọ́n fi ń ṣàbú lálejò. Ẹ má jẹun sọ̀rọ̀ púpọ̀ nípa yẹn.
Jẹ́ ká yà the other time. Thank you.
Bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tí lọ. Bàbá ti dúpẹ́, má bínú. Ṣé gbogbo yín gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. A máa wá analyse ẹ̀ lọ́la. A ti sọ̀rọ̀ tán lénìí. Ẹ jẹ́ ká máa dissect nǹkan tí bàbá yẹn sọ yẹn. Ṣàmì pé mi sọ fún gbogbo yín. Ṣé rí èdí máa ń di ọmọ olórí burúkú yẹn ni. Ẹ wo Kàrímọ́, kí ni Kàrímọ́ ṣe fún? Tó ní káwọn tó ń jà fún òun kọ́ máa attack Kàrímọ́. Èdí ìdí Kàrímọ́ bọ́ta sọ̀rọ̀. Kí ló mú tó lọ bá Sahara Reporter? Nǹkan tó ṣe tó attach ẹ̀ mọ́ bàbá yẹn. Ẹ̀yin olórí burúkú tẹ́ wà lórí Instagram, because Instagram yẹn, àwọn táyé wọn ti jóná ló wà mẹ́. Mi ìbẹ́yìn supporter mi sọ̀rọ̀. Ẹ̀yin supporter mi, I love you all so very much. Ẹ̀yin intellectuals lẹ́ ń tẹ̀lé mi lórí Instagram, but majority àwọn tó wà mẹ́, olórí burúkú ni wọ́n. They listen to attack. They don't listen to understand. They don't listen to assimilate. For the uptenth time, bàbá yìí ń sọ pé òun ò mọ nǹkan kan pọ̀ ṣe sí ọmọ. Ẹ̀jẹ̀ yìí sọ pé Wùmí innocent. Ẹ̀ ń sọ fún mi pé ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ. Bàbá ti sọ́sìn Liam àti Wùmí ò ń ṣe family Mohbad. Wùmí gbé ọmọ lọ fọlọ́mọ. Elégùṣì, we need you. I challenge you to come and debunk that petition. Bàbá ti sọ̀rọ̀ ń sìn sue wa lọ sí court, gbogbo wa ló máa sue. Sue kẹ́dìyẹ fò ní. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. No retreat, no surrender. Ẹ bá mi sọ fún Very Dark Man, pàdí mi, ẹni kó lọ retract gbogbo nǹkan tó sọ lánàá yẹn. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. We are not relenting. We are not giving up until we get justice. Bàbá sọ pé ó ti ń rẹ òun. Ẹ̀yin supporter justice for Mohbad, mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run. Ẹ ní dáyé yín ṣe. Ẹ bá wa support gbogbo nǹkan ta need. GoFundMe, Access Bank, tá máa fi ja ìjà yìí dópin, tá máa fi jà alájà yege. We are not relenting. Wọ́n ṣe ṣe ṣe, wọ́n lọ gbá àwọn èèyàn dìde, wọ́n ní kó lọ máa flag GoFundMe, wọ́n ní kó lọ máa ṣe gbogbo ẹ̀ kábàá lè má rí owó fi ṣe ẹjọ́. Ṣùgbọ́n Ọlọ́run tó wà nídìí àròkò kúrò ńbẹ̀. Ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín pé Senior Advocate of Nigeria Wahab Shittu kò ń ṣe kò kéré nú ayé rárá. Ẹ lọ Google ẹ̀, ẹ lọ Google ẹ̀, kò jẹ́ kó gba ẹjọ́ ẹ̀ lọ́wọ́ wa. Ṣùgbọ́n bàbá yẹn wò ó pé abiyamọ lòun náà, ó dẹ̀ rí ìtara ọmọ lára bàbá. Mo ẹ wá sọ pé bàbá fẹ́ jogún ọmọ, ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣé Mohbad ń fìdí bàbá yìí látijọ́ tó ti kú? Bàbá is living fine. Àwa ọmọ bàbá, àwa family bàbá, à ń support ẹ̀. Bọ̀ kò kàn sí bá ṣe lè support ẹ̀ tó. Ojoojúmọ́ ni bàbá yìí ń sunkún kíkorò. Ojoojúmọ́ ni bàbá yìí ń sunkún, is bleeding. Àrídí ọ̀bọ ńláàgùn ìmú ara ẹ̀ ní ò jẹ́ ká mọ̀. Is in pain. Ìtọ́wọ́ òun ló lose ọmọ. Mo sọ fún yín pé tí Wùnmí bá tó yẹ pé Wùnmí love Mohbad, tí Mohbad ló ní ọmọ owó ẹ̀yẹn, kò ní ṣe birthday fọmọ ní 8 months tí Mohbad wà lórí ilẹ̀lẹ̀ tán tí sin. Olórí burúkú yín wá sọ pé bàbá ń kọrin kiri. Orin tí bàbá ń kọ, ó fi ń parò ní. Ṣó gbowó níbi tó ti ń kọrin? Ṣó ń jẹun níbi tó ti ń kọrin? Ṣó mu cocktail níbi tó ti ń kọrin? Orin yẹn ló fi ń pa ìrònú ẹ̀ rẹ́. Bàbá sick internally, ta ló fẹ́ sọ fún? Bàbá yìí sọ statement kan, ó ní ṣe bóun lòun yọjú as bàbá Mohbad. Ó dájújọ́ tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, àgbọ́ àríyá Mohbad, àríyá Wùnmí, àrí bàbá ẹ̀. Wùnmí wàá jẹ́ sọnà bọ̀ọ̀yà, èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Tí Nigeria Police á fi bàbá Mohbad kọ yín lọ́rùn, tí nǹkan kan bá ṣe àbí tó bá ṣe àwọn tó ń tẹ̀lé wọ́n, ẹ ti ń ṣe tipẹ́. Mohbad lè má ní èèyàn, ó lè má ní èèyàn, ṣùgbọ́n ó ní Ọlọ́run. Ó lè má jẹ́ ọmọ senator, ó lè má jẹ́ ọmọ olówó, ṣùgbọ́n ẹ mọ̀ èpo ní Ọlọ́run. Tí nǹkan kan bá ṣe Mohbad, tí eṣinṣin bá rìn lẹ́gbẹ̀ẹ́ Elégùṣì, Sam Larry, Nigeria Police, ẹlẹ́ẹ̀bèrè tó bẹ̀, gbogbo nǹkan tó ta ara yín jáde tó mí tí òmí wọn á lọ sí. The battle line has been drawn. Wùnmí, lẹ́yìn kó gba station lọ bí ọ̀rọ̀ lórí burúkú Bella Shmurda, kó lọ report ara ẹ̀. Ṣé wọ́n ti pò sọ fún wa? Ó ní, "I know what killed him, but I won't talk."
Ò ní ṣí oríire. Àwa wí tán, wọn láwọn alágbára, ikú pa àwọn alágbára. Abacha alágbára ń jọ sí. Nǹkan kékeré ló pa. Wùnmí, wàá ní ò béèrè tó bẹ́ẹ̀. Ẹ tún wo secret ta gbọ́ lẹ́yìn. Èmi ń sọ fún yín, Wùnmí will come out. We be manipulating Nigerians. We be manipulating the daft people on Instagram. The urgent 2K on Instagram. Wọ́n máa backlash bàbá yẹn, wọ́n máa ṣépè fún bàbá, màá dẹ̀ máa sunkún báyìí tí n bá ń ka comment. Èmi tí mo mọ bàbá yẹn rí. Ẹ jọ̀ọ́, this case is not complicated. When I see, tí bá ń ráwọn èèyàn tó máa ń sọ pé case yìí wà complicated, ó máa ń ta mí lára. Ẹ má bínú, TikTok tó ti ń ṣe ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, tí bá ráwọn èèyàn tó máa ń sọ pé case yìí wà complicated, case yìí wà complicated, ó máa ń ká mi lára. There is nothing complicated in this case. Ẹ má máa sọ pé case yìí wà complicated. There is nothing complicated. The truth is out there. Why are the Nigerian police not doing their job? Why? Why? Ọmọ yẹn sọ, Mohbad said it and I said it. Ó ní gbogbo ibi tóun máa ń lọ lọ́ti máa wá nà òun. Ìyá Mohbad náà sọ. Ó ní táwọn bá sùn, á ní màmú mi, ẹ jẹ́ ká máa lọ. Wọ́n ti fẹ́ wá nà mí, wọ́n ti fẹ́ wá pa mí. Wùnmí ò máa sọ̀rọ̀ sí yẹn. Wùnmí, ṣé wọ́n gé ẹ létí lọ lórí burúkú? Bàbá yìí ti sọ sí pé ṣóun wà ń bẹ̀ ni. Torí bàbá mi ò jẹ́ kó rí justice for Mohbad. Olórí burúkú ọmọ, ṣó nífẹ̀ẹ́ ni? Ṣèbá lè wá ń du ẹ mọ́lé. Kí ló dé tó dé coroner inquest? Ó dárúkọ Sam Larry. Lọ́yà ló ṣẹ̀ṣẹ̀ béèrè pé kí ló dé tó ò dárúkọ Sam Larry? Ṣó ò mọ Sam Larry rí ni? Ó lè sọ̀rọ̀. Ṣé na Sam Larry ti gbòbó ń di ẹ̀rí ni? Ṣó ti dú ẹni? Ó lè sọ̀rọ̀. Nílùú tí mo wà yìí, keeping quiet means consented. O consent. Ó dárúkọ Sam Larry, Naira Marley, Naira Marley ló ń sọ. The case is not complicated at all. Ẹ̀yin olórí burúkú urgent 2K tẹ́ wà lórí social media, àwọn bloggers aláyé bàjẹ́ tẹ́ wà lórí Instagram, àwọn ló make it complicated. It is very simple, simple as ABC. Any layman, ẹni tí ò kàwé gan, ó ti rí pé ọwọ́ Wùnmí ò mọ́. Ó pè wọ́n wọlé, wọ́n dẹ̀ pa ọmọ yẹn ìtorí ọmọ. Ẹ má gbàgbé pé Wùnmí sọ statement kan, and I quote, Wùnmí sọ pé ikú tó jẹ́ kí Liam kú, òun ni Mohbad kú. Kó wá sọ ìtumọ̀ statement yẹn fún wa, màá play gbogbo ẹ̀ fún yín back to back lọ́la. Ó ní ikú tó jẹ́ kí Mohbad, ẹ bá mi máa hashtag Nigerian police, ẹ bá mi máa hashtag wọn. Ó ní ikú tó jẹ́ kí Mohbad kú, ó ní ikú tó jẹ́ kí Liam kú, ó ní kó yẹn ni Mohbad kú. Kí ni ìtumọ̀ statement yẹn? Ta ló fẹ́ pa Liam tó wá lọ pa Mohbad? Ẹ dẹ̀ má gbàgbé pé ẹ̀gbọ́n mi Abu Abel, ìjẹ́ tó lọ bá bọ̀bọ̀ tó wà lórí TikTok yẹn sọ̀rọ̀, ṣe rántí? Abu Abel said, and I quote, ó ní ó ti sọ ẹni tó lọ́mọ fún mi. Tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, Abu Abel máa sọ lójú gbogbo wọn jọ yẹn pé Mohbad ló lọ́mọ, ẹ má ṣe pé fún Liam mọ́. But Abu Abel ló sọ bẹ́ẹ̀. Abu Abel sọ pé ó ti sọ ẹni tó ní ọmọ fún mi. What are we now saying? The case is not complicated. Wunmi, Nigerian police, Elegushi, Sam Larry, àwọn ló fẹ́ make it complicated. Tí n bá wá sí Nàìjíríà, tẹ́ ẹ̀ bá petition mi, ikú máa pàyà yín. Tí n bá wá sí Nàìjíríà, ká ní mo wà Nàìjíríà níṣẹ́, àti rójú tó ọ̀rọ̀. Àti rójú tó ọ̀rọ̀. We are gonna, ẹ má worry, I don't want to, ẹ má worry, I don't want to talk much here. Àbí nǹkan tí mo sọ yẹn? Yes. Nǹkan tí Abu Abel sọ́njọ́ yẹn nìyẹn. Ẹ jẹ́ ká lọ, màá lọ wá voice note yẹn, màá play fún gbogbo yín lọ́la. Abu Abel sọ pé mo béèrè pé ta ló ní ọmọ. Mo ní ṣé Elégùṣì ló ní ọmọ? Ó ló sọ pé òun ò rí Elégùṣì rí. Ò rí Elégùṣì rí. But Elégùṣì ò lè deny pé òun ò rí ẹ rí, Wùmí. Elégùṣì cannot deny. Elégùṣì tó bá ṣùọ̀ fún ẹ, bọ́tà kó sọ pé ò rí Wùmí rí. Tó bá ṣùọ̀ fún Elégùṣì, Mohbad fi ẹ̀sùn kú kàn ẹ́, Elégùṣì. Ó ní wọ, ó ní Naira Marley sọ pé, ó ní Sam Larry sọ pé ìwọ ló ń àwọn kan wá náà ń pa. Elégùṣì, ó bọ́tà dè ní kò dìbọn kìkìnní yẹn. Orí ẹ̀ burú. Olóṣì atọrọ perfume lọ́wọ́ Pastor Tobi. Olè. Àwọn bẹ́gibẹ́gi ọba.
Abẹ́ ẹ̀gbọ́n mi, ó wá bá wa jà. Tó bá sọ pé torí petition yẹn ló ṣe ń gbé wá ń sìn, inú mi á dùn. Ó máa bá ó máa dèní ò bọ́ta kò debunk petition. Ọmọ yẹn ló ń sáré, ọmọ yẹn náà kẹrẹ ṣọwọ́n tí pé ó dárúkọ ẹ̀, nítorí mọ̀ pé orí adé á bínú tó bá dárúkọ ẹ̀. Ó wá ní, "That boy is not my boy." Kà á kùlù fún ẹ àti wà tó lórí búkọ àwọn blogger tó lọ ń gbé tó ní kọ́ wa wọ́n fẹ́ máa pẹ́ tó o bá petition mi. Olégùṣì, ikú pa ẹ́, olóṣì. Ṣọba pé máa ń pè lọ́ba Lẹ́kí tẹ́lẹ̀? Elégùṣì, I call you with my full chest. Lọ pé mo níìsì ẹlẹ́nu rírùn, lọ pé kó wá petition mi. Ẹ̀ níjọ ṣí oríire, ẹ̀yin aláyé bàjẹ́, olè bẹ́gibẹ́gi, ọba Lẹ́kí tó ń tọrọ perfume lọ́wọ́ pásítọ̀ Tóbi, olè. Èlò ní perfume? Àtọ̀rọ̀ gbélé ayé, ó tọrọ títí, ó tọrọ òbó ohun mi, ó tún tọrọ ọmọ, olè. Abẹ́ẹ̀rí, wọ́n wá gbé wọn lọ sí police station tí ò sí ní jurisdiction Mohbad. Wọ́n wá ní wọn ò ní fún wọn. Ẹ bá wa pé Sam Larry, ikú pa ẹ́. Tó bá wọn ẹ̀ kó fi adìyẹ lẹ̀ kó máa lọ pín màálù. Sam Larry, òun pàdé yòó pín rice. Ṣé tuntun tó sọ pé kò ṣe nìyẹn? Sam Larry, èmi mọ̀ pé ìwọ náà lè gbòbóǹdì Wùnmí o, ṣùgbọ́n o mọ ikú tí Mohbad kú. Sam Larry, Sam Larry, tí ò bá bọ́ta sórí, kó fi ẹdìyẹ àti rice sílẹ̀ kó máa pín màálù. Ṣoṣo àrí bọ́ ṣe ń gbé ẹṣẹ́ pè ní party, wọ́n máa nù ẹwà, máa sáré kiri ní party sìn. Sam Larry, ṣọ́nà ya wèrè ni? Tó o bá wá sọ àwọn tó rán iṣẹ́ kó wá fún wa ní definition kan tó sọ yẹn pé wọ́n ti gbé sí all stations settled. Èdè náà ló di Mohbad ló kó sí nínú, àbí báwo ló ṣe máa sin ọmọ níjọ́ yẹn tó dẹ̀ ṣe update? Ṣàlọ́ pé dèní náà Sam Larry ò debunk update yẹn. Kó tiẹ̀ bọ́ta kó wá sọ fún wa pé, ah, ó ti pẹ́ tí mo ṣe update yẹn, kò bọ́ta o. Ìbẹ̀rẹ̀ tí mo mọ̀ pé a lot is happening behind the camera. Ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti rí ìyàwó yín tó ń yàlè, ẹ tètè lé bọ́ta, ẹ tètè lé. Ṣẹ́rí obìnrin tó ń yàlè ló máa pa ọkọ, òun ló máa pọkọ, kò nífẹ̀ẹ́ Mohbad. Ìtòrí ẹ̀ ṣàmì pé bàbá dẹ̀ sọ pé bàbá yìí ò ń parọ́, bàbá yìí ò ń parọ́. Ṣé pé bàbá yìí sọ náà ní corona, ó ní ó máa ń gbé àlè wọlé. Ṣe rántí? Ó náwọn àlè máa wá ń bá sùn nílé. Ẹ dẹ̀ má gbàgbé, gbogbo ẹ̀ la máa play lọ́la. Ọlá yẹn the whole day, ẹ̀yin lẹ́ní, ẹ̀yin lẹ́ní, àtàrọ̀dá lẹ́ni. Ẹ lọ ra battery charger, kẹ́ ti ṣe popcorn, kẹ́ ti ṣàsun, kẹ́ ti gbé Coke, kẹ́ ti gbé Fanta. Èmi náà máa stock fridge lálẹ́, máa ṣe pepper soup lálẹ́. A máa jẹ́, a máa lọ break, àtúpadà wá. Ẹ̀yin lẹ́ni gbogbo ọ̀la yẹn, mo devote gbogbo ọ̀la fún yín. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ṣe rántí pé ìyá Mohbad first interview tó kọ́kọ́ lọ ṣe pẹ̀lú Punch, ṣe rántí pé sọ ó lójoojúmọ́ tóun bá ti lọ sílé Mohbad, ó lóun máa ń rí ọkùnrin kan lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùnmí? Ẹ bá mi confirm. Ṣe rántí? Punch ẹ ní data, ah, ẹ ti bẹ̀rẹ̀. Ṣe rántí first interview tí ìyá Mohbad ṣe pẹ̀lú Punch kó tó di pé Karimo, ìwọ náà máa jẹ̀yà ni because ó ti damage jù? Ṣe rántí pé first interview tí ìyá Mohbad ṣe, ó bọ́ta, ó bú Punch? Ṣe rántí the first interview yẹn ni first òótọ́ tó wà lẹ́nu màmá Mohbad? Mo sọ fún yín pé màmá Mohbad sọ̀rọ̀ sọ, Wùnmí gbé ṣépè yamayama ni ìgbà tó ṣe chat yẹn tán. Ìyá Mohbad sọnù chat yẹn, first interview tó bá Punch ṣe, ó ní orí ó lóun máa ń rí ọmọkùnrin kan tóun bá ti lọ lé Mohbad, ó lóun máa ń rí ọmọkùnrin kan lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùnmí. Ẹjọ́, kí ló tún kù? Nigeria Police, tẹ́ ẹ̀ bá lè ṣiṣẹ́ yín, èmi á bá yín ṣe. Mò ń bọ̀ ní lọ́ndì 10, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀. Police is your friend, police is your friend. Iṣẹ́ tẹ́ ẹ̀ lè ṣe yẹn, èmi á bá yín ṣe. Ẹ má worry, ẹ má worry. Ipe ẹ máa tún máa pààyàn ní Nàìjíríà yẹn, Mohbad ti sọ, Mohbad sọ pé ẹ ti ń ṣe tipẹ́. Wùnmí ó lélẹ̀ ilẹ̀ máa fi ṣàṣemọ́. Ah, bàbá Mohbad go nice o. Bàbá yìí kàn ń wo gbogbo yín o. Bàbá nígbà òdarí ni bàbá Wùnmí ó lọ́wọ́ ṣọ́sí lọ́rùn. Bàbá ò nice rárá. Èmi mo rò bí mo mọ̀ yàn bú bàbá yẹn. Àánú bàbá ṣe mí, Ọlọ́run, àánú bàbá ṣe mí. Ah, àánú bàbá yẹn ṣe mí o. Bàbá ní ah ah, ṣẹlẹ̀ pé mi náà sọ, ṣẹlẹ̀ pọ́tí Mọ́mì, ẹ máa fún mi lówó kí n tó fi kóra lẹ́nu. Ṣàbẹ̀ pé mi náà sọ? Ṣé rántí pé mo sọ? Ṣé gbogbo yín rántí pé mo sọ? Wùnmí wicked o. O dey play on intelligence of millions of Nigerians. Àwa bọ́ta agbọ́mọ àlè. Àní kámà ẹ ló wà lọ́wọ́ ẹ̀yẹn. Wùnmí, kámà ẹ ló wà lọ́wọ́ ẹ̀yẹn. Ọ̀nà ọmọ àlè tó wà nù ilé abájọ náà tọmọ ń ṣe táàtà. Èmi náà sọ àkẹtàn lé alọ́ba. Àkẹtàn. Àbúrò mi ò kẹtàn, bàbá ò kẹtàn. Bàbá straight délẹ̀ ni. Ibo la ti rá kẹtàn? Ibo la ti rí tààtà tààtà? Ṣé mo sọ fún yín? Àṣírí ti tú. Ṣé gbogbo yín rántí pé ìgbà tọmọ yẹn lọ sẹ́nu lẹ̀kúnjọ́ yẹn tí Wùnmí gbé jáde pé bàbá ẹ̀ ló ń pè yẹn, Mohbad ló ń pè? Ṣé rántí pé mo sọ? Mo ní ẹni tó ń ṣe father figure fọmọ yẹn lọmọ yẹn ń pè, ọmọ yẹn wà lẹ́nu ọ̀nà. Mo sọ fún yín pé wọ́n ti ń wá kí Wùnmí lé Wùnmí. Bella Shmurda mọ bàbá ọmọ yẹn. Bella Shmurda, kí ló mú ẹ lọ gbálé 6 million fún Wùnmí? Àní gbogbo wọn lójó mọ́ bẹ́ẹ̀. Ẹ̀rí tí gbogbo wọn dákẹ́ tán sọ̀rọ̀. Ẹ̀rí tó dákẹ́ tán sọ̀rọ̀. Ṣé wọ́n ti pé mo sọ fún yín pé ọmọ yìí ti bá Mohbad dẹ̀ confirm lọ́wọ́ bàbá bọ́, ẹ jẹ́ ká fún wọn lẹ̀. Ṣé wọ́n ti pé mo sọ fún yín pé ó ti bá Mohbad jà, ó lọ ojoojúmọ́ ló ń lọ sí hòtẹ́ẹ̀lì. Tó bá ti jà báyìí, ó lọ lo 3 days, 4 days lọ́tẹ́ẹ̀lì ni, hòtẹ́ẹ̀lì ṣáá ni. Mo sọ fún yín pé ó ti lọ. Ẹgbọ́n bàbá náà sọ́sìn, ó gbé oyún wá ká bàbá mọ́lé. Ókè Wùnmí, ó sọ pé àǹparọ́ ni, ṣe DNA kó já wa nírọ́. Mo sọ débi pé mo sọ hospital tó ti lọ ṣe DNA, mo sọ orúkọ tó fi ṣe, mo gbé lọ́ọ̀yà yẹn síta, wọn ò máa charge mi, wọn ò máa debunk ẹ. Ṣèbẹ́ gbọ́ tí bàbá tún sọ? Mo wá Sunday sọ pé mò ń parọ́. Àní lọ́ọ̀yà Fálànà ó wojú bàbá báyìí, ó dẹ̀ sọ fún bàbá pé Wùnmí ò ní ṣe DNA. Ṣẹ́mẹ́pá ti sọ pé àní máa gbé bàbá wá sí orí blog, but ṣe rí bí ṣe rí kí ni Sàárà yẹn ṣẹlẹ̀ mẹ́pà àwọn tó ponú orí Instagram lọ kún sí jù. Ó dùn mí àṣàbíyamọ. Mo ní kí ló dé tọmọ yìí. Wunmi wants to eat her cake and have it. She wants to eat her cake and have it. Game tó ń play nìyẹn. Ọmọ kú tó pa ọmọ yìí, ó pa ọmọ yìí, ó dẹ̀ wá ń tì sí bàbá yẹn, ó wá ń tì sí bàbá yẹn. Wunmi, ṣọ́ra àwọn tó ń tẹ̀lé ẹ, àwọn olórí burúkú group ẹ, àwọn ló máa ṣekú pa ẹ́. Tó o bá lọ háàdì ara ẹ sọ́dọ̀ police station, tó o bá lọ sọ nǹkan tó ṣẹlẹ̀, ṣóṣà gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Bàbá, ìjà ò tí ì tán. Ẹ bá mi sọ fún Very Dark Man, ìjà ò tí ì tán o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, justice ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bàbá ní part one ló lọ yẹn. Bàbá ti sọ, a máa gba private autopsy tiwa, a máa gba private investigator, a máa gba private pathologist. Tó ọlọ́pàá lọ́lọ́pàá sọ yẹn. Folúṣọ́ àbí kí ló ń jẹ́ gọ́vnà Èkó tó ṣẹnu bí ẹni tó ń súfèé, ẹ bá mi sọ fún kó lọ pè wọ́n níbi tó máa ti pè wọ́n, kó padà wá sòótọ́, kó padà wá sòótọ́. Wùnmí, ṣé mo sọ fún yín? Mo nígbà tó lọ tó dé, ó gbé oyún dé, ó wá lọ bá bàbá pé òun wá oyún fún Mohbad, kán mú òun lọ sórí òkè. Ó kẹ́ oyún mọ́mọ yẹn lọ́wọ́ ni. Ọmọ yẹn náà dẹ̀ mọ̀, òun ló mú Prime Boy sọ pé you think say I no dey see too many things mọ̀lẹ́, many many things, oh oh, I pretend say I no dey see. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, inú orin ẹ̀ ló wà. Maria be like Marita, Marita be like Maria, Maria be like Joseph. Kàrímọ́ wá bọ́ta, ó ní Mohbad rán mẹ́ta. Ọlọ́run á dà. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ẹ lọ sọ fún Kétílé gbọ́, kó bá mi sọ fún Toko lọ́la. Full show la máa ṣe. Gbogbo ọ̀la mo dedicate ẹ̀ fẹ́yìn lovers all over the world. Eléte lọmọ yẹn. Ẹ dẹ̀ má gbàgbé pé Kàrímọ́ àbúrò mi sọ. Mo ti adopt Kàrímọ́ látẹ̀ni lọ. Àbúrò mi ni Kàrímọ́. Kàrímọ́ àbúrò mi sọ. She said, and I quote. Ó ní ẹ̀mọ́ ọmọ tẹ́ ẹ̀ bá deal. Ó ní ọmọ tó jẹ́ pé ó ní kébékébé ní. Kébékébé yẹn dẹ̀ ló ń lò láàrin gbogbo àwa Nàìjíríà. Kò mú èmi o, kò má àwọn olólùfẹ́ àwa tá à ń wá justice o. Àwọn olórí burúkú bí ìyá àbátà ẹlẹ́dẹ̀ Ọlábàjí olè.
Ìyẹn báyìí ó mú ká sí gbogbo fídíò yẹn náà. Ọ̀la ni máa gbé wá fún yín. Ṣèbó sọ pé òun kọ́ lòun wà nù ẹ̀. Ọ̀la la máa fi gbogbo fídíò ẹ̀wọ̀n.